Ìgbà yìí la gbà pé kádàrá wa ti fara pa, Peter Obi. Olùdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ti sọ pé àsìkò láti ro àròjinlẹ̀ ní àsìkò yìí jẹ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Ó sì tún jẹ́ àsìkò láti fi ara balẹ̀ ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó fa ìjákulẹ̀ àti àwọn àǹfààní tó bọ́ mọ́ wa lọ́wọ́. Nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó Twitter rẹ̀ lọ́jọ́ Àìkú ni Ọ̀gbẹ́ni Peter Obi ti sọ pé irú àsìkò yìí ló yẹ kí gbogbo ènìyàn fọwọ́sowọ́pọ̀ láti gbà pé lóòótọ́ ni ìpalára bá àyànmọ́ wa àti láti mọ ìdí tí ìpalára náà fi bá wa. Àtẹ̀jáde náà wáyé bí ìgbáradì ṣe ń lọ láti búra fún ààrẹ tuntun tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àti igbákejì rẹ̀ Kashim Shettima ní ìlú Àbújá lọ́jọ́ Ajé. Obi rọ àwọn ọ̀dọ́ Nàìjíríà láti jẹ́ kí àlàáfíà jọba bó ti wù kí ẹnikẹ́ni tọ́ wọn tàbí bí wọn nínú, pàápàá nítorí ètò ìbúrawọlé tó ń wáyé lónìí. Ọdúnladé Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.